Ẹgbẹ́ kinní yìí wá, èmi ló kàn. Kinní yìí, kinní mi ni. Ẹgbẹ́ kinní yìí wá, èmi ló kàn, èmi ló kàn. President Bola Tinubu, àwọn ló kàn. Wọ́n ti gbé fún wọn, àwọn ló kàn. Kébi máa pa yín, àwọn ló kàn. Kí ìyà máa jẹ yín, àwọn ló kàn. Kí Fúlàní pa yín, àwọn ló kàn. Kinní yìí, kinní wọn ni o, àwọn ló kàn. President, àwọn ló kàn. Ẹ máa wò pé irú òun wo ni Lady K tún gbé wọlé. Mo kẹ́yìn ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yọ́ ọmọ kọlẹ̀ káàárọ̀ òjìrè. Message to President Bola Ahmed Tinubu látẹnu àwọn àáfàá wa, àwọn bàbá Lady K. Ẹ bá mi kọ́kọ́ gbójú ayọ̀ sókè, ẹ kọ́kọ́ bá mi gbọ́ message yẹn lọ.
President Bola Ahmed Tinubu, ẹgbẹ́ kínní wá, èmi lọ́kàn.
Oh, àwọn ló kàn. Bẹ́ẹ̀ ni.
Yes, my president, ṣé ń tọ́kàn yìí náà lélẹ́yìí?
Òun náà ní kílẹ̀ expect tẹ́lẹ̀ president.
Ẹ sọ ní jọ́nà yìí àfáà, ẹ kó tí a jáde, ẹ kó Kùránì jáde, wọ́n kó débẹ̀, ẹ débẹ̀ tán.
Ẹ
My president, mi sọ́rí láti sọ, ẹ ti sọra yín di wàhálà fún gbogbo Nàìjíríà.
Lóòótọ́.
Ẹ sọra yín di wàhálà, ẹ ti sọra yín di ẹkún.
Mi ò gbọ́.
Wàláhì tàláhì rọ́bùlì káàbà.
Wàhálà ti dé.
Ìntẹ́nibọ̀dì rúkọ ni wọ́n bá lọ́dọ̀ yín.
Pressure ti wà. Ẹ
Èmi tẹ́mi ń sọ̀rọ̀ yìí, mo command àtìyàwó àtọmọ àti gbogbo ọmọ kí omi pátá pé Tinubu ni ẹ tẹ̀ka fún.
Ló bá tán.
Tá a bá Ìdààmú àti ìfòòró lẹ́kọ̀ọ́ wá sí, ta ni ó tẹ̀ka fún yín?
Ṣé ẹ gbọ́ àwọn bàyé jẹ́?
Báàgì rice di 55,000 lórí pé ẹlẹ́yọ subsidy, bí oxygen lẹ́sìn pè ní àmọ́ ọkọ̀ abú tẹ̀ ń sọ. Epo di 600.
Ó ti bá kọra dé.
Àwọn wèrè kan wọ́n ní ká ṣe sùúrù di oṣù 6. Sẹ́ẹ̀fẹ̀ mọ̀ pé ntọ́ bá bàjẹ́ láàrin oṣù kan, èèyàn lè má lè bá máa tí èkó láyé.
Kò sí rọ́bẹ̀.
President Bola Ahmed Tinubu, ṣe bẹ́ẹ̀ lẹ́nu lọ ṣàánú mẹ̀kúnnù ni.
Oh, Ẹ wọ́n ṣé wọ́n ṣàánú yìí?
Ọ̀pọ̀ èèyàn lébi ti pa kú.
Ebi ò pa àwọn èèyàn.
Ọ̀pọ̀ èèyàn ló ti ráre kú.
Wọ́n jẹun.
Ìṣẹ̀dáwọ̀ ẹ̀jẹ̀ kú, oró wọn bẹ lọ́rùn yìí. Àdéhùn tẹ́ gbé kọ́lé lẹ́yìn, ẹ dá subsidy padà ká máa repo ní 185 tá ń rà á. Ẹ dá subsidy padà ká máa bára báàgì rice ní 30,000 tá ń rà á.
Ó padà tì. Ó padà tì.
Ìkàlẹ̀ ń ṣe fún wa.
Wọ́n ṣe kó dáa.
Ẹ rántí pé àwọn kan náà dààmú mẹ̀kúnnù lánàá o. Sani Abacha,
Ẹ bá mi ṣí ẹ. Ẹ bá mi ṣí ẹ, bá mi ṣí ẹ.
gbogbo alájọ màtán rẹ o.
Ok, kí ló ṣe?
Ó lu agbára, ó lo ipò, ó lu àṣẹ.
Ó wá sílò.
Àmọ́ lóun tóbi jẹ̀dá lọ o. President Bola Ahmed Tinubu, àkókò yìí ò tu anybody lára.
Ó tura bọ̀dọ̀ káì.
Àwọn tí ẹ jẹ́ politician kọ̀ọ̀kan gẹ́gẹ́ tí ń ṣàánú mẹ̀kúnnù, wọn aráàlú ṣe mọ́. Wàláì rọ́bùlì kábà, àmọ́ yẹ ọ̀pọ̀ àwọn kan táwọn gẹ́ lè pè lọ́wọ́ kan bẹ́ẹ̀ pa aago wọn ní ìsìn wọn gba aago mọ́.
Wàhálà ti dé. Pressure ti wà.
Kò ní ìdí kan sọ yẹn túmọ̀ sí pé kò tù wọ́n lára nìyẹn. President Bola Ahmed Tinubu, àdéhùn tẹ́ bá wa ṣe kọ́ lélẹ́yìí.
Oh,
Gbogbo ayé lebi ń pa, ebi ń pa mẹ̀kúnnù, ó ń polówó, ó ń polólọ́, ó ń polókòwò. Kámẹ́tì sọ àwọn àfà tá àgbà salary tó ń pọ̀ lọ ní sọ salary wa. Ẹ̀rọ ti pé alìjẹsà ò lè sán ìlàlẹ̀ ìsàn. Ẹni ọba níyàn lára, Ọlọ́run dúró dè. Ẹni ọba faradà yẹn, Ọlọ́run dúró dè. Ìyẹn tẹ́ ẹ sọ pé ẹsẹ̀ kọ́ lẹ̀ ń ṣe yìí, àkókò yín lé, àkókò Buhari kò lè tó báyìí.
Lóòótọ́.
Kí ló dé? Kí ló dé? Sáàsẹ̀ yìí tẹ́lẹ̀ ni báàgì rice 55,000, petrol 600.
Kò tí pọ̀ jù. Ẹ kí ló wá wà burú bẹ́ẹ̀?
Ibi èèyàn wọkọ̀ one thousand lọ àti ń lo epo 10,000 báyìí.
Ẹ tí ra one thousand náà.
Kódà o.
Ó dáa.
Àkókò yìí pẹ́yẹ Bọ́lá Ahmed Tinubu, àkókò yìí ò tura.
Oh. Òun ló tura jù. Òun ló mú yes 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 jù. Àkókò wọn yẹn mú kí ni? Ó mú yes yes yes. Wọ́n lẹ́ni tí a bá sọ fún tó bá lájà ló gbó. Ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Tẹ́ bá forí kó skibọ̀ ẹ sọjí. Ẹ o. Wọ́n ti forí kó skibọ̀ wọ́n sọjí. Ẹ tí ì rí kankan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni bàbá mi onítìró. Kí ni mo gbọ́ tẹ̀ sọ́nà? Ẹni kọ́ dá subsidy padà. Fún kíni?
Ṣé petrol ti wọ ₦1,000 per litre ni? Ṣé àpò rice ti wọ 100,000? Ìbéèrè ni tí ò fàjà o. Ẹ bá mi share o, torí èmi ò mọ reason tẹ ṣe máa ní kó dá subsidy padà. Irú message wo lẹ fi ránṣẹ́ sí Tinubu yìí? Kó dá subsidy padà, pé kí ló ṣẹlẹ̀? Pé rice ti di 100,000 per bag, àbí petrol ti di ₦1,000 per litre? Irú owó wo lẹ̀yin ọmọ Nàìjíríà máa ń gbé iná? Ẹ̀yin ọmọ Nàìjíríà ni o, kì í ṣàwọn ọmọ Yorùbá o. Kí ló máa ń ṣe yín náà tẹ́ kí ní ìtẹ́lọ́rùn pẹ̀lú nǹkan tẹ́ bá dé? Kí ló dé tẹ́ kí ro àròjinlẹ̀ kẹ́ tó ṣe? Kí ló dé tẹ́ bá jẹ́ kábàámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ yín? Kí ló pa yín lẹ́kún? Kí ló fariwo? Kí ló fa gbogbo message yìí? Ẹ bá mi share, ẹ bá mi jù fún gbogbo wọn. Èmi fẹ́ ṣe analysis lórí fídíò yìí ni. Kí ló dé? Ṣé gbà táwọn sọ fún yín, kí lẹ sọ ẹlẹ́nu wá ń rò? Ó yẹ kẹ́ lè máa jẹ breakfast, lunch, dinner, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni now. Why are you people complaining? Kí ló sì ṣẹlẹ̀ sí yín Nàìjíríà? Kò sí kankan tó ṣẹlẹ̀. Nigeria is fine. You are all living well. Ẹ ń jẹun. Ẹ̀yin náà wo bójú yín ṣe ń dán rọ́tọ́rọ́tọ́. Ẹ wo bẹ́ẹ̀ kẹ́yìn ṣe yọ bèbè bèbè. Ẹ̀yin wá complain pé subsidy affect yín. Ẹ sì bẹ̀rù Ọlọ́run náà kúbò láì. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, ẹ bá mi kọ sí comment section. Ojú bàbá tẹ́ ẹ̀ wò ìṣojú ẹni tí ìyà Nàìjíríà jẹ? Ṣé ojú bàbá tẹ́ ẹ̀ wò ojú ẹni tí subsidy affect? Ẹgbọ́n kan tí wọ́n sọ, wọ́n ní àwọn pàṣẹ fún ìyàwó àti gbogbo ọmọ tọ́lọ́run yọ̀ǹda fún àwọn àti gbogbo ọmọ ilé kéwú pé ó yẹ lọ tẹ̀ka fún Tinubu. Nígbà tí àmì sọ fún yín wípé kí Tinubu di times 10, kó kúrò lólódò dẹ nìkan, kó wá bọ́ sí 10, ẹ lè gbádùn ẹ̀ ní Nàìjíríà. Ṣùgbọ́n ní ká mórí wá ká gbọ́ ọ̀rọ̀ ni. Kí ló wá ṣe yín? Kí lẹ tí rí? Ẹ tí rí kankan, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bàbá mi onítìrò, ṣé bẹ́ẹ̀ ṣe ṣe kí ni? Bẹ́ẹ̀ ṣe ní kí gbogbo ẹbí yín kó lọ dìbò fún Tinubu, bẹ́ẹ̀ náà ni kẹ́ wá kó gbogbo ẹbí yín sí. Tó bá jẹ́ tòótọ́ nǹkan tí ń ṣe yín, ẹ̀ka tí ń gé yín jẹ nídìí, ara tí ń ní yín ní ìlú Nàìjíríà, ó better kẹ́ pàṣẹ fún gbogbo ẹbí yín àtàwọn ọmọ ilé kéwú kí wọ́n bọ́ síta, kí wọ́n lọ protest. Yorùbá Nation ló lè ṣe. Kí wọ́n lọ pariwo orílẹ̀-èdè wa la fẹ́. Wọn ò tí ì pawọ́ dọ́dọ̀ yín náà, kí lẹ̀ ń complain fún? Ṣé ebi nìkan ló ṣì pa yín? Wọn ò tí ì gbẹ̀mí lẹ́nu ẹbí yín kankan o. Mo fẹ́ kẹ́ rántí wípé àwọn kan ni wọ́n pa ìdílé wọn nítorí ẹ̀yin kan tún ìdìbò fún One Nigeria. Mo fẹ́ kẹ́ rántí wípé àwọn ìdílé kan ni wọ́n sọ ahoro, tí wọ́n sọ òkú ẹkún sínú ìdílé yẹn nítorí ẹ̀yin kan kó gbogbo ẹbí yín, ẹ kó ara, ẹ lọ dìbò fún One Nigeria. Ẹ sọ àwọn ẹni ẹlẹ́ni sínú ìbànújẹ́, ẹ wá ń complain. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi tẹ top up. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, ẹ̀yin náà wá bá mi gbọ́ nǹkan tí bàbá yìí tí wọ́n sọ, ká wá máa analyze ẹ̀. Wọ́n láwọn send message sí President Bola Ahmed Tinubu. Message yẹn lèmi fẹ́ bá wọn spread. Mo fẹ́ jẹ́ kó délé, kó dóko, kó dé gbogbo ibi tó yẹ kó dé. Mo fẹ́ kó dé Aso Rock. Ẹ gbọ́, mo fẹ́ kí message yẹn kó dé Aso Rock àti tèmi náà bá fi kún. A ní kí Tinubu padà wálé. Bàbá pariwo àwọn ló kàn, ẹ kó tìrà jáde. Ṣé rò pọ́n ní kọ́kọ́ jáde nítorí títẹ̀ yìí mẹ̀kúnnù ni, àbí wọ́n ní kọ́kọ́ jáde nítorí record tí ìdílé wọn fẹ́ break wípé Bọ́lá Ahmed Tinubu, ọmọ Àbíbátù Mọ́gàjì, ó jẹ́ president Nàìjíríà? Bàbá Fọláṣadé, bàbá Olúwaṣèyí, ọkọ Olúrẹ̀mílẹ́kún, ó jẹ́ president Nàìjíríà. Wọ́n tó ṣe ní ẹ kó tírà jáde nìyẹn, kẹ kó Kùránì jáde. Wọn ò ní kẹ kó jáde kí ìyà àti òṣì kó lè tán nínú ayé yìí. Wọn ò ní kẹ kó jáde kẹ lè rí nǹkan jẹ. Wọn ò ní kẹ kó jáde kébi bàbá pa yín kẹ lè jẹ́ èèyàn. Ẹ̀yin lẹ gbọ́. Wọn lẹ́ni tó bá gbọ́, ẹni tí ò gbọ́ láwẹ̀ gbò. Àìgbọ́ yín ló jẹ́ káwẹ̀ gbò yìí. Àìgbọ́ yín ló jẹ́ kẹ́ ra àpò rice ní 55,000. Àìgbọ́ yín ló jẹ́ kẹ́ ra petrol ní 630 per litre. Àìgbọ́ yín ni.
Àwọn tó mọ̀nà dẹ̀ tún sọ fún yín wípé ọ̀nà tó yẹ kẹ́ tọ̀ lélẹ̀, wọ́n Nàìjíríà ò lè help mọ́. Nàìjíríà máa máa worse sí, ó máa máa bàjẹ́ sí ni. Ẹ wo gbogbo àwọn lọ́balọ́ba yín, ẹ wo gbogbo àwọn gómìnà gómìnà, ẹ wò gbé ayé tí wọ́n gbé, ẹ wò gbé ayé tẹ̀yìn gbé. Ẹ wo bí wọ́n ṣe ń pa yín lọ́tùn, bí wọ́n ṣe ń pa yín lọ́sì. Fúlàní tún send message látijọ́ tó ti ń pa yín. Fúlàní ò ever sọ wípé ẹ̀yin èèyàn wa, ẹ má pa àwọn ará bí mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn àgbààgbà yín, including president yìí, èmi ló kọ̀, kò ever bọ́ síta kó ní, "Fúlàní, will you stop all this rubbish? Why are you killing the Yorubas?" Wọn ò ever sọ bẹ́ẹ̀, but look at you people now. Message ẹyọ kan, gbogbo wọn foríkorí, wọ́n fi kòlùkù, wọ́n tú yáyá, wọ́n tú yẹ̀yẹ̀, wọ́n bọ́ síta, wọ́n ṣe meeting lé yín lórí ní Nàìjíríà. Wọ́n ṣe meeting lẹ́yìn ọmọ Yorùbá lórí. Wọ́n lè bí apá yín, ìyà ń jẹ yín, àwọn afojú yín wọn máa bọ́. Gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lókè ọ̀yà, wọ́n máa lé wọn wá sílé. Ìjà àwọn ọmọ Yorùbá tó wà lókè ọ̀yà, ìjẹ́ wọ́n pa wọ́n lókè ọ̀yà? Gbogbo ta sọ fún yín ní pé bó ṣe máa lọ ní Nàìjíríà lélẹ̀, àfi tí Nàìjíríà bá pé, tí ìran Yorùbá dá dúró, tí gbogbo yín ní kẹ́ ká mórí wá ká gbọ́rùn, tí gbogbo yín lẹ́nu wá ń rò, ẹ wá ń pariwo sí pé wọ́n subsidy. Kò sí nǹkan kan tó ṣe yín ní Nàìjíríà. Ẹ gbádùn ní kẹ́ kó ṣì dànù. Inú ayọ̀ àti ìgbádùn ní gbogbo yín wà nílùú Nàìjíríà. Ẹ fúlẹ́jọ̀ ni, ẹ fẹlá, ẹ jẹ bùlá yín, ẹ jẹ breakfast yín ní pàṣípàṣẹ bámbám lẹ̀ ń jẹ́ lẹ̀ yó. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ mi, ẹ bá mi ṣí ètò. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá wá department tẹ́lẹ̀ dé sí ní Nàìjíríà, tí ẹ bá wá látòkè òkun, ẹ pè mí kí n connect yín mọ́ àwọn tó ní department yẹn. Very good apartment, 30 minutes driving sí airport. Ẹ jẹ́ ká tún gbọ́ torí ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ dé, ká wá analyse ẹ̀.
President Bola Ahmed Tinubu.
À ń gbọ́, kí ló ṣe wọ́n?
Ẹgbẹ́ kínní ìwá. Èmi lọ́kàn.
Àwọn ló kọ̀. Gbogbo yín dẹ̀ ti dìbò, ẹ ti gbé fún wọn.
Yes, my president, ṣé ń tọ́kàn yìí náà lélẹ́yìí?
Ewu tó kọ̀ wọ́n nìyẹn.
Ẹ sọ.
Ẹ jọ, kí lẹ expect kọ́kọ́ President Bola Ahmed Tinubu? Ó dà pé níbi tá a dé dúró, ìbá jà fún Tinubu. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá àti bàbá Lady K, máa jà fún Tinubu lọ́dọ̀ wọn aláìgbọràn elétí dídi tó lọ dìbò. Kí lẹ expect? Kí ló kan Tinubu? Ṣé Tinubu mọ̀ yín rè ni? Ṣé Tinubu torí yín ṣayé ni? Ṣé Tinubu torí yín wà láyé ni? Bàbá oníbàbà, ọmọ olódò ọdẹ, ọmọ Àbíbátù Mọ́gàjì, ọmọ ọkọ Olúrẹ̀mí, ọkọ bàbá Fọláṣadé, bàbá Olúwaṣèyí, tó jẹ́ wípé torí orúkọ tí ìrandérò ẹ̀ máa ní ló ṣe sọ pé kẹ́ gbé kiri ìwà ṣe bẹ́ẹ̀ yìí lẹ́gàn tẹ́ gbé ògo yín sílẹ̀ fún ẹni tó ti rí ògo kó lo ògo yín mọ́ ògo ẹ̀. Ẹ̀yin lẹ́gàn nílùú Nàìjíríà tẹ́ gbé ògo yín kalẹ̀ fẹ́ni tó ti ní ògo kó lò ó mọ́ ògo títí ẹ̀. President Bola Ahmed dẹ̀ lò wọ́n lò wọ́n build orúkọ, wọ́n break record. Ó wà nínú àkọsílẹ̀ pé ìwọ wọ́n di president lórí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin wá sunkún, ẹ wá pariwo. Ẹjọ́, kí ni ìṣòro yín Nàìjíríà? Kí ló tẹ̀ ní tẹ́lọ́rùn? Ó yẹ kẹ́ láàmúmọ́ra náà. Kí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, ẹ ti máa pariwo, ẹ ti máa ṣe. Ẹ ní àmúmọ́ra, kẹgbà fọ́lọ́run, orí yín ló bá yín wá.
Oníjọ́rẹ̀ yìí àfáà. Ẹ̀kọ́ tí a jáde.
Ẹ dẹ̀ ti kó jáde.
Ẹ̀kọ́ Kùránì jáde.
Ọmọ olódòdó jẹ president.
Wọ́n kó débẹ̀. Ẹ débẹ̀ tán.
Bàbá Fọláṣadé jẹ president.
My president, Mi sọ́rí láti sọ, ẹ ti sọra yín di wàhálà fún gbogbo Nàìjíríà.
Irọ́.
Ẹ sọra yín.
Tí Tinubu bá sọ̀rọ̀ ẹ̀ di wàhálà, kí lẹ́yìn dá aláìgbọràn sọ̀rọ̀ ayé dà? Ẹ sọ̀rọ̀ ayé di ìdààmú sínú ayé àwọn kan. Ẹ̀yin tí ẹ gbọ́rọ̀ tá a sọ fún yín pé ẹ má dìbò, ẹ̀yin gan sọ̀rọ̀ ayé di wàhálà, ẹ sọ̀rọ̀ ayé di ìdààmú fún àwọn tí wọ́n gbọ́rọ̀, because ẹ̀yin tẹ́ ẹ gbọ́rọ̀ lẹ kó bá wa. Ẹ̀yin lẹ túbọ̀ jẹ́ kí a máa fèsì gbogbo nǹkan tá à ń fèsì yìí. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́rọ̀, tẹ́ lọ gbé kinní ìlọba Tinubu, tẹ́ kó tírà jáde, tẹ́ kọ́ ọmọlé kéwú jáde, ẹ̀yin lẹ jẹ́ káwọn èèyàn máa kú, because tá a bá ti lọ́ lọ wà ní tẹ́ ẹ̀ fagídí dìbò, tẹ́ ẹ̀ tìtorí àtẹnujẹ Tinubu ló lè ṣe, tẹ́ ẹ̀ dìbò ní àní bára wa bí ta bára wa yìí. Ẹ̀yin gan-an lẹ kó wàhálà bálẹ̀. Ẹ̀yin gan lẹ ń da ìran Yorùbá láàmú, tẹ́ jẹ́ kí ìran Yorùbá kó tí gbòmìnira látìgbà yìí. Ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn. Tinubu ló lè ṣe, Tinubu ló lè ṣe, Jàgàbá, Jàgàbá.
Ní wàhálà, ẹ ti sọra yín di ẹkún.
Ẹ kí lẹ expect tẹ́lẹ̀?
Wàláhì tàláhì rọ́bùlì káàbà.
Ẹ tí sunkún, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìntẹ́nibọ̀dì rò kọ́ ni wọ́n bá lọ́dọ̀ yín.
Ẹ tí sunkún, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Èmi tẹ́mi ń sọ̀rọ̀ yìí, mo command àtìyàwó àtọmọ àti gbogbo ọmọ kí omi pátá pé Tinubu ni ẹ tẹ̀ka fún.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ wàhálà ìgbọràn?
Tá a bá mọ̀ pé ní ìdààmú àti ìfòòró lẹ́kọ̀ọ́ wá sí, ta ni ó tẹ̀ka fún yín? Báàgì rẹ̀.
Ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní ọ̀dàdá tí fìgè wúwo dálá. Nígbà tá a pariwo Yorùbá Nation ló lè ṣe ọ̀nà tíyà ò fi ní jẹ àwọn èèyàn mọ́, ẹ control àwọn ọmọlẹ́kẹ́wò yìí kọ́ tẹ̀lé Yorùbá Nation. Ẹni bí èèyàn ní yín bá mi, ìka èèyàn ní yín, ẹ̀dá ìyà á jẹ yín.
Ẹ jẹ ṣégeyà nínú tẹrawọlé ní Nàìjíríà. Ẹ jẹ pálábàṣà. Ikú mọ̀tún abọ́ sí tòsí. Ẹlòmíràn yìí á lọ́rùn sùn kó bá rò bómi ló jábọ́ lójú ẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín. Ẹ jẹ́ shock yín, ẹ̀jẹ̀ ló jáde lójú ẹ̀. Ní ohun tí ẹ máa face. Ṣé bóun ni Fúlàní ti ní kí president yẹn yìí ló kàn kó fò kó níṣó? Ṣé àsọ fún yín pé wọ́n ní jẹ́ kẹ́ gbádùn ìjọba Tinubu? Tinubu kò ní gbádùn ìjọba rẹ̀. Ẹni ká mórí wá ká gbọ́ ọ̀run. Mo wá dúpẹ́ fọ́lọ́ lọ́jọ́ tòní pé mo wá padà jèrè ọ̀rọ̀ lára gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ bú mi, mo jèrè ọ̀rọ̀ lára yín, àtẹ̀yin tẹ́ ẹ̀ bú mi, tẹ́ tẹ̀lé wọ́n Nàìjíríà. Mo padà jèrè ọ̀rọ̀ lára gbogbo yín pátápátá. Ẹ gbóhùn sókè, àgbọ̀.
Ti di 55,000.
Ó tì, ó sì máa di 100.
Lórí pẹ̀lú ẹ̀yọ subsidy bí oxygen lẹ́sìn pè ní.
Ó máa di hundred thousand ẹ máa ra 100K.
Àmọ́ ọkọ̀ abú tẹ̀ ń sọ.
Ó ti dà bẹ́ẹ̀.
Epo di 600.
Ó ti ẹ ṣì máa ra seven hundred.
Àwọn wèrè kan ní ká ṣe sùúrù dòṣù 6.
Ẹ ṣoṣù 6 tí pé ni.
Ṣé ẹ̀fẹ́ mọ̀ pé nǹkan bá bàjẹ́ láàrin oṣù kan, èyàn lè mọ̀ lè bá mọ́ tí kú láyé.
Ok, ó máa ṣe ó ti fẹ́ pé.
President Bọ́lá Ahmed Tinubu, ṣe bẹ́ẹ̀ lẹ́nu lọ ṣàánú mẹ̀kúnnù ni.
Ẹ bàbá. Ó tì í.
Ọ̀pọ̀ èèyàn lébi ti pa kú.
Ṣé kó sọ fún yín pé òun ò bá ti yín lọ síbẹ̀, kẹ lọ padà nù, kẹ má jò débẹ̀? Ẹ ní sùúrù, ẹ̀gbọ́n kan tẹ̀ sọ ni ẹ ló sọ pé òun lọ ṣàánú mẹ̀kúnnù. Gbogbo president tó ti jẹ ní ìlú Nàìjíríà, kí ló máa sọ fún yín pé àwọn fẹ́ lọ ṣe? Kì í ṣe mẹ̀kúnnù ló máa sọ fún yín pé àwọn fẹ́ lọ ṣàánú. Àti pé tó ti wá lọ síbẹ̀, ṣé wọ́n ṣàánú mẹ̀kúnnù rí? Irú ìbéèrè wo lẹ̀ ń bi President Bola Ahmed yìí? Kí ló dé tẹ̀yìn yẹn máa ṣe báyìí lọ? I don't get it right. Kí ló kọlù yìí? Ah, mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ sọ̀rọ̀ yìí.
Ọ̀pọ̀ èèyàn ló ti ráre kú.
Wọ́n ọ̀rá rẹ̀.
Ìṣẹ̀dáwọ̀ ẹ̀jẹ̀ kú oró wọn bẹ lọ́rùn yìí.
Ń bẹ lọ́rùn wọn.
Àdéhùn tẹ gbé kọ́lé lẹ́yìn.
Kí ládéhùn?
Ẹ dá subsidy padà.
Ọ̀dà padà tì.
Ká máa repo ní 185 tá ń rà á.
Ẹ ṣe bẹ̀rẹ̀.
Ẹ dá subsidy padà. Ká máa bára báàgì rice ní 30,000 tá ń rà á. Ìkàlẹ̀ ń ṣe fún wa. Ẹ rántí pé àwọn kan náà dààmú mẹ̀kúnnù lánàá o. Sani Abacha, gbogbo alájọ màtán rẹ o.
Ẹ pẹ̀lẹ́. Báwo ni ìtọ́ ẹ ṣe lọ bí rántí mọ́?
Ó lu agbára, ó lo ipò, ó lu àṣẹ.
Mo ti gbàgbé history Nàìjíríà.
Àmọ́ ló ń tóbi jẹ̀dá lọ o.
History Yorùbá nation ló kù ní ọpọlọ.
President Bola Ahmed Tinubu, àkókò yìí ò tu anybody lára.
Ó tura bàjẹ́.
Àwọn tí ẹ jẹ́ politician
Kódà ó tura ju ice block lọ. Ice block kò tura tó ìjọba Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ. Ice block kò tura tó ìjọba ẹ̀. Ibi tí ìjọba ẹ̀ tutù dé, tó fi yín lọ́kàn balẹ̀ dé. Ẹ̀yin yẹyẹ bàbá díbọ́ fún àwa. Ó tún ti fẹ́ ṣẹ̀fẹ̀. Ẹ̀fẹ̀ yẹn ò pẹ́ mi. Bàbá kó gbogbo 36, bàbá kó gbogbo dédé náà, bàbá kó síta. Yéé. Lady K bá ṣẹ̀fẹ̀ jábà gbọ́lọ̀.
Kọ̀ọ̀kan tí ń ṣàánú mẹ̀kúnnù, wọn aráàlú ṣe mọ́, wàláì rọ́bùlì kábà. Àmọ́ ọ̀pọ̀ àwọn kan.
Ẹ ní sùúrù o. Àwọn tó ṣàánú mẹ̀kúnnù wọn ráàánú ṣe mọ́. Nọ́mbà ti bá bàbá yìí. Àwọn tó máa ń fún wọn ní owó sàká, ó dà pé kò yọ owó sàká. Wọn ò yọ sàká mọ́. Nọ́fìlà lọ yọ. Ibi mo wáyé tọ́nà ibi tó ti rówó bá ti dín, ìgbà yẹn ló máa sunkún síta. Ìgbà yẹn ló máa sunkún, ló máa pariwo síta. Kíní kan ṣe lédè pàkọ́ o, pẹ́pẹ́yẹ ti pọmọ o, olóńgbò ti gbé lọ́mọ lọ. Àwọn tó bá yẹ sọ owó làádà, owó ládà, wọ́n sọ owó ládà bó ṣe mọ̀ pé àfáà ni wọ́n. Wọ́n owó ládà gbà. Wọn ò yọ sàká fún wọn mọ́. Ṣèbí ẹni tó bá ní fọkànbalẹ̀, táyé ẹ̀ mú yes yes ló máa yọ sàká, ló máa yọ owó nọ́fìlà, ló máa yọ owó ìtọrẹ àánú, gbogbo ẹ ti block. Bàbá ló wá pariwo síta. Gbogbo àwọn àáfà, ẹ bá mi yọ nọ́fìlà, màá send 100,000 sí i, màá send 200 sí i. Gbogbo àwọn àáfà, ẹ kàn máa gbàdúrà sọ́lọ́run. Tí bá ti ta wàràwàrà, ó wá wọlé wá, gbogbo ẹ ti block. Ah! Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn. Ìbọn tara ẹni nìkan ṣoṣo tó kó bá yín títí tẹ fi lọ dìbò. Òun náà lẹ́tún ti wà lẹ́nu ẹ̀ yìí o, òun náà lẹ́tún ti bá yìí. À ń gbọ́.
Táwa gán lè pè lọ́wọ́ kan.
Ṣé
Bẹ́ẹ̀ pa aago wọn ní ìsìn, wọn gba aago mọ́.
Àṣírí tú.
Kò ní ìdí kan sọ yẹn túmọ̀ sí pé kò tù wọ́n lára nìyẹn.
Àṣírí ti tú o. Àṣírí ti tú. Àṣírí ti tú. Bàbá ti tú àṣírí. Bàbá láwọn táwọn bá pè. Ṣé ti rí pé kà làwọn ọmọ Yorùbá mi? Tó bá jẹ́ pé àwọn tí bàbá yìí pè, tó ń fún bàbá yìí lówó, wọ́n sì fún bàbá yìí.
Bàbá yóò ní ever sọ wípé ara ni èèyàn, ìjọba Tinubu ò dáa. Ẹ̀rọ ẹgbẹ́ kò sí kankan, àmọ́ faradà náà ni gbogbo ẹ máa dá. Ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni. Ẹ̀yin èèyàn, ṣẹ́ tí rójú ayé lóde, ṣẹ́ tí get ẹ̀ báyìí, ẹ ti get àwọn game yẹn. Gbogbo àwọn tẹ̀lé tó sunkún síta, ìkan sunkún jáde ní òní, ó ní wọ́n ti fẹ́ dó gbogbo ìyàwó oníyàwó tán. Wọ́n ti dó ìyàwó ẹ̀ ni o, wọ́n dó ìyàwó ẹ̀ lù bí. Ó sunkún wá sórí social media. Bàbá ilé náà sí gbogbo àwọn tó fún lówó nọ́fìlà, owó sàká, wọn ò rí sàká gbà mọ́ o. Bàbá mi ni bàbá tó sọ̀rọ̀ yìí o. Wọn ò rí gbogbo owó yẹn gbà mọ́ o. Ẹgbọ́n táwọn fúnra wọn fẹnu ara wọn confess. Gbogbo àwọn táwọn máa ń pè, gbogbo wọn sì tó bá pè wọ́n kò yọ kankan mọ́. Ṣe ti lójú ayé lóde.
President Bola Ahmed Tinubu, àdéhùn tẹ bá wa ṣe kọ́ lélẹ́yìí. Gbogbo ayé lebi ń pa, ebi ń pa mẹ̀kúnnù, ó ń polówó, ó ń polọ́lọ́, ó ń polókòwò.
Ìwé làárọ̀.
Kámẹ́tì sọ àwọn àfà tá a gba salary tó ẹ pọ́lọ̀ ní sọ salary wa. Ẹ rántí pé al-jazā'u l-insān illa al-insān.
Ọlọ́run kò wá rí salary yìí sọ tó lẹ́bi gidi, èyí lẹ ti Tinubu débẹ̀.
Ẹni ọba níyàn lára, Ọlọ́run dúró dè. Ẹni ọba faradà yẹn, Ọlọ́run dúró dè.
Ọlọ́run wá rí salary sọ fún yín.
Ẹni tẹ́ ẹ sọ pé ẹsẹ̀ kọ́ lẹ̀ ń ṣe yìí. Àkókò yín lé, àkókò Buhari kò lè tó báyìí. Kí ló dé?
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Kí ló dé?
Ẹ tí rí kankan.
Sáàsẹ̀ yìí tẹ́lẹ̀ ni.
Ẹ ṣe.
Báàgì rice 55,000, petrol 600.
Ẹjọ́ ló bá yín. Ẹ bára 1,000.
Ibi èèyàn wọkọ̀ 1,000 lọ àti ń lo epo 10,000 báyìí.
Ẹ ṣe
Kódà o, àkókò yìí, President Bọ́lá Ahmed Tinubu, àkókò yìí ò tura ó lé.
Àkókò wọn ló tura jù. Àkókò wọn mú yes, yes, yes. Àkókò wọn ṣe kí ni? Ó mú yes, yes, yes. Bèbí ṣẹ́jú ojú là. Àwọn tó jówó là tẹ́lẹ̀, ojú everybody ti là. Kí lẹ wá ń sọ? Àkókò wọn sunwọ̀n bàjẹ́. Ẹ̀yin ni kẹ́ lọ change way yín. Yorùbá Nation ló lè ṣe. Yorùbá Nation is the solution to your problem. Yorùbá Nation is the only thing that can feed you. Yoruba Nation is the only thing that can fill your cup. Yoruba Nation is the only food that you can have in your table. Ẹ lọ tẹ̀lé Yorùbá Nation, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ bá wa share, bá wa tẹ love, ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ thumbs up, ẹ fún wa sticker nísàlẹ̀ comment section. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣẹ́ owó, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣẹ́ owó nísìn lọ sílùú Nàìjíríà, ẹ pè mí kí send app àti code tẹ máa lò fún yín. Ẹ dẹ̀ gba $30 lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa gba $30. Owó wọn dẹ̀ high gan, wọ́n ṣe dáadáa gidi gan, wọ́n ṣe ju àwọn ẹlòmíì lọ. So ẹ pè mí o kí n fún yín ní app yẹn àti code tẹ máa fi ṣe kíni, tẹ máa fi ṣẹ́ owó yẹn. Tẹ dẹ̀ máa gba $30 lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ bá ti send ẹ̀ báyìí, ẹ máa gba $30. Bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tí wà. Ẹ ṣeun gan o. Ire lọ́jọ́ owó, rere lójú gbogbo wa máa rí o. Ẹ má wá gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí Nàìjíríà, tẹ́ ní department tẹ́ lè dé sí, ẹ kàn sí mi lórí aago kí n fún yín ní phone number department yẹn tó wà ní charge ẹ̀. Ẹni tó ní gangan, Amẹ́ríkà ló wà. Then 30 minutes driving ní sí ní International Mohammed Airport. Gbogbo nǹkan dẹ̀ ló wà bẹ́ẹ̀. Ẹ lè dáná, ẹ lè ṣe bó bá ṣe wù. Gbogbo nǹkan ló wà ní department yẹn, títí dórí washing machine, WiFi, AC, standby generator, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀. Ẹ pè mí kí n fún yín ní phone number tó níbẹ̀, kẹ́ bá wọn sọ̀rọ̀, kẹ́ book room títí yín sílẹ̀. Lẹ́yìn yẹn, má gbàgbé gbogbo àwọn product tá a ta lórí ìkànnì yìí, ti diabetes, high blood pressure, manpower, nǹkan ọmọkùnrin tó kéré, jẹ̀díjẹ̀dí, àìlèjókòó, sọ́gun-sọ́gun, ara ríro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ pè mí kí n fún yín phone number wọn. Bákan náà ni cream àti ọṣẹ tẹ́ lè máa lò láti máa fi tún skin yín ṣe. Ẹ̀yin bí Lady K ṣe look sexy, kí láṣìírí ẹwà mi? Dynamic Skin Care ni. A ti wà lẹ́nu ẹ̀ sí yìí ilẹ̀ ta díẹ̀ tá ti ń lò ó. No complain, no màgòmágó, no àní àní àní. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Dynamic Skin Care. Ẹ má wá gbàgbé, ẹ̀yin tí ẹ bá ní one or two things tẹ́ fẹ́ bá mi sọ, WhatsApp number mi lẹ́ wò lójú screen yẹn. Ẹ pè mí lórí aago. Ire o, ẹ ṣeun, ó dàbọ̀.